QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jà bá kàn ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan àròtọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà ti ojúlùmọ̀ kọ́ wá gbọ́n tá a tún gbédè o. A kí gbogbo àwọn ènìyàn tó ń gbọ́ wa pátápátá ní ilé lóko ní lẹ́yìn òdì. A kí yín pé ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ̀ ǹjẹ́ àṣálẹ́ ni ẹ mà kálẹ́ ní gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ wa, gbogbo ibikíbi tẹ́ ti ń láǹfààní àti máa gbọ́ ohùn wa yìí, bó jẹ́ lórí rédíò wa lẹ ti ń gbọ́ wa, a kí yín pé ẹ kú dédé àsìkò yìí. Bó bá wá jórí YouTube náà lẹ ti ń bá wa pàdé, tó jẹ́ wípé ìgbàkúìgbà tí yóò bá máa bá yín, ẹ kú dédé àsìkò tẹ́ ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Ẹ lè máa wò ó pé bóyá ó ju bákan, bóyá ojú ìṣàṣù ó ṣàjòjì yín, ẹ ti mọ̀ òdú ni wá, àṣà ìmọ̀fọ́ lóko yín. A ti máa sọ fún yín wípé tígi bá ti rẹ lùgì báyìí, tòkí ẹ̀ báyìí la kọ́kọ́ máa ń gbé, tó jẹ́ wípé òun ló fún wa láǹfààní. Aláàjì wọ́n sáré tìjẹ́ rán wọn níṣẹ́ ni, tìjẹ́ of Ghana sáré rán wọn níṣẹ́, wọ́n sáré lọ jẹ́ àwọn iṣẹ́ kọ̀ọ̀kan.
Ṣé mo tó rán wọn ṣẹ́ ṣá?
Ẹ wà lè ẹ lè rán aláàjì, èmi lè rán aláàjì iṣẹ́, èmi ń sọ ni.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀.
Èmi kọ́ mo tó bẹ́ẹ̀, Ọlọ́run ọba ló tó bẹ́ẹ̀.
Ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀, torí pé ìgbà tí ẹ sọ pé ìwọ rán wọn iṣẹ́, mo níṣẹ́ lè rán wọn iṣẹ́ ṣá, ẹ ní ẹ lè rán wọn
Ẹ béèrè, ẹ̀yin béèrè lọ́wọ́ èmi ni, èmi lè rán aláàjì iṣẹ́.
Náà ló yà mí lẹ́nu.
Àbẹ́ẹ̀ ní gbàgbọ́.
Bóyá bẹ́ẹ̀ yìí sọ bẹ́ẹ̀, àtẹ̀yìn bá sọ bẹ́ẹ̀.
Ẹ̀yin, èmi wá sọ wípé ẹ̀yin lẹ rán wọn níṣẹ́.
Èmi kọ́ ò, mo ní ẹ̀yin lẹ rán wọn iṣẹ́.
Ó dà, tìjẹ́ ti náwọn kan lọ rán wọn níṣẹ́, bóyá lọ jẹ́ṣẹ́ ara wọn. Ṣẹ̀wọ̀n tí tòkè tí gíbà ti rẹ lu gíbà tòkè ẹ̀ báyìí làwọn àkọ́kọ́ gbé. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. Mò ń délé fún Aláàjì tí ó sin lé ni. Adẹ̀wà wò pé kí iṣẹ́ má bàa dúró gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ wá, nítorí wípé àwa náà àtògbàngbà sùn lọ́yẹ́, ló jẹ́ wípé kí a tètè máa múṣẹ́ yá. Àní kólókó márùkù, àní kólódò márùdò, àwa dé láti wá múṣẹ́ yá ni. QH Radio náà ni o, QHTV náà ni, tó jẹ́ wípé ẹ ti ń gbọ́ àwọn bẹ̀bẹ̀ tuntun tuntun. A ní ká tètè mú a rí àwọn nǹkan kan la ní ká fi tóra wa létí, ká tún jọ gbé yẹ̀wò, ká jọ yànnàná ẹ̀ lórí ọ̀rọ̀ current affairs wa yìí, ọ̀rọ̀ tó ń lọ, tó jẹ́ wípé ẹ ti mọ̀ wá wípé látàyè gbọ̀n làwa gan ti wà, látàyè tó jẹ́ wípé Yorùbá Nation, tó jẹ́ wípé wọ́n dúró nídúró wípé ká gba Yorùbá Nation. Ẹni tó bá dẹ̀ mọ̀ mí nígbà yẹn náà, èmi ò ní parọ́, mo wà pẹ̀lú Yorùbá Nation, mo sì wà pẹ̀lú wọn tí mi ò sọ pé mo dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Àmọ́ ṣe mọ̀ gbogbo ohun tó jáde lẹ́yìn ẹ̀ tá a gbọ́, ó dójú tì ní, tó jẹ́ wípé kò fi ní lọ́kàn balẹ̀, kò dẹ̀ múnú èèyàn dùn ládùúrú gbogbo wàhálà, gbogbo agbára, gbogbo nta àṣà táwa náà fi wá wò wípé àà ṣé bó ṣe yẹ kó tún wá rí leléyìí, aláàfẹ́ gba ìjọba, aláàfẹ́ gbòmìnira àwa fúnra ara wa, àti wọ́n á fi ara wa, à ń fara ní ara wa, torí wípé èyí ò gbàfẹ́ léyìí.
Èyí jù mí yóò jù ọ́.
Ló wá jẹ́ kí gbogbo ẹ̀ kó dojúrú. Àmọ́ nígbà tá a dẹ̀ ti rí ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó ṣe kíni, tó fọgbọ́n ṣe é. Ọgbọ́n yẹn náà làwa náà wá fi jẹ́ kẹ́ mọ̀ wípé a ò dẹ̀yìn lẹ́yìn ẹ̀ o, a sì wà lórí ẹ̀ digbí. Àmọ́ Kákọ̀ra yẹ̀bá díẹ̀ káwọn tó ń nù lẹ̀ kó lè bá a tán.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ tí ọ̀rọ̀ bá wá jẹyọ ní gbogbo ọ̀nà kan náà, tí ọ̀rọ̀ bá jẹyọ, a máa sọ̀rọ̀ lé lórí. Òun ló wá mú ti ètò tèní ìdání wípé ọ̀rọ̀ Yorùbá Nation náà la sì tún la gbé wá. A kì í ṣe pé bóyá Yorùbá Nation in general, àmọ́ ọ̀rọ̀ kan jáde lórí ọ̀rọ̀ Olóyè Sunday Ìgbòho, Baba Dami, lójú òpó BBC Yorùbá láti rí. Ẹ dẹ̀ mọ̀ pé BBC Yorùbá, ẹni tí ó bá ti ń follow wọn, tó jẹ́ wípé ó ń tẹ̀lé wọn, wọn mọ̀mú lòmú, confam source ni. Ọ̀rọ̀ yìí ó tún wá jẹ́ ní tó jẹ́ wípé ó yẹ kí a bójú wò gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Àmọ́ ká tó lọ, ẹ kí àwọn aráalé TJ of Ghana.
DJ Basde, ẹ kú ohun látàárọ̀. Ọlọ́run ní ayé ò ní gbọ́ ohun yín lágbára Ọlọ́run.
Àmín Elédùmarè.
Ẹ kú wájú. Mo kí gbogbo ilé pé a káàbọ̀ sí orí ètò lẹ́ẹ̀kan sí i. Ọgbọ́n tẹ́ fi ń bá wa dá sétò, ọgbọ́n náà ò ní gbẹ lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa láṣẹ Elédùmarè kò ní díṣẹ́ o.
Àmín.
Àtútù dé sórí ètò wa, ètò yín, ètò wa ti current affairs ní abala kejì. Àti dé bá ṣe ń dé o. Èmi ọmọ yín, olólùfẹ́ yín tí gbogbo wa mọ̀ sí TJ of Ghana náà ni mo kí wa pé a káàbọ̀ sí orí ètò o.
Ẹ káàbọ̀ sí orí ètò.
Àwa nìyẹn o.
Ṣé rí ọ̀rọ̀ tí tó jáde, ọ̀rọ̀ tí ó jẹ́ wípé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, Yorùbá àtàtà, tó jẹ́ wípé lóòótọ́ àwọn ò sí ní Nàìjíríà, àmọ́ kò síbikíbi tó ti lè máa sọ̀rọ̀ ọmọ Yorùbá, nílé ni, lẹ́yìn odi ni, kò síbikíbi tó lè ti máa sọ̀rọ̀ ọmọ Yorùbá tó jẹ́ wípé a ò ní jáde.
Ah, ó di dandan.
Tá ò ní jáde, tá ò ní náwó sókè.
Ilé làbọ̀ sí mi oko.
Ilé làbọ̀ sí mi oko. Àmọ́ nígbà míì wà, oko mi ó máa ń fún yàn ní fọkànbalẹ̀ jù lé lọ. Àmọ́ kò wá sí bóyá bó ṣe lè jẹ́ náà, a máa padà sílé náà ni.
Ẹ mọ̀ pé àwọn Yorùbá náà ló sọ pé wọ́n ní kò sí bí àjòjòjò ṣe lè jìnnà, bó ṣe lè dùn tó, wọ́n ní ilé náà ní àbọ̀ sí mi oko.
Yorùbá ló sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ṣe mọ̀ láyé ìsìn, oko máa ń dùn ju ilé lọ ń gbà
Pẹ̀lú àwọn ìròyìn tá a tẹ̀ ń gbọ́, tá à ń gbọ́ nílé.
Ṣé bẹ́yìn gan ṣe wà yìí, ṣe lè pa gírí kẹ́lẹ́ fẹ́ lọ Nàìjíríà báyìí?
Tẹ́ bá ti fún mi security.
Ta ni?
Ẹ̀yin náà ni, ẹ̀yin náà tẹ́ tó bẹ̀, ẹ̀yin tẹ́ tó rà lájì iṣẹ́.
Bẹ́ẹ̀ ni. Èmi wá ni mo wá gbé, ṣé mi mọ́ sọ fún mi gbọ́wọ́ mi ní security Nàìjíríà wa?
No, ẹ̀yin tún lè order security fún mi náà.
Àwọn ó jẹ́ gẹ́gẹ́ bí n tọ́ ọ́dà lórí Jumia àbórí Temu. Ẹ wo, Ọlọ́run aṣàánú gbogbo wa náà ni. Àdúrà gbogbo wa ni kí Nàìjíríà dà, kí Nàìjíríà tó. Lóòótọ́ gbogbo ala gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáńlá ayé, àmọ́ ti Nàìjíríà, kàyéfì ló jẹ́ fún wa wípé di ìsìn bá ṣe wà yìí, ká má tí ì rí àwọn ọ̀nà àbáyọ sí àwọn ìṣòro tá à ń kojú for over 50 something years, 60 years. Ó jẹ́ ní tó jẹ́ pé ó bani lọ́kàn jẹ́.
Pátápátá.
Boko Haram ó wà ń bẹ̀. Àwọn agbésùmọ̀mí.
Bẹ́ẹ̀ni, àwọn terrorists wọ́n wà ń bẹ̀.
Àwọn terrorists wà ń bẹ̀, àwọn ajínigbé ọ̀tọ̀, agbénipa ọ̀tọ̀,
Wọ́n wà ń bẹ̀. Wọ́n wà ń bẹ̀.
Fúlàní, ọ̀rọ̀ case tí wọ́n tún yàtọ̀.
Ọ̀tọ̀.
Fúlàní tún bá Yorùbá du ilẹ̀. Wọ́n dẹ̀ ń pa ọmọ Yorùbá sórí ilẹ̀.
Bẹ́ẹ̀ni o.
Lórí ilẹ̀ Yorùbá.
Wọ́n á tún jí wọn gbé.
Wọ́n á tún jí wọn gbé nínú ìlú wọn. Wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ wípé àjọ nílẹ̀ ni, even gan àwọn ní upper hand, àwọn lágbára ju Yorùbá lọ.
Yorùbá lọ.
Wọ́n dẹ̀ ń jẹ́ ká mọ̀. Àmẹ́ni tó dìde tó lóun fẹ́ kọ ìyà yìí, tó dẹ̀ dìde tá a rí tó ṣiṣẹ́ takuntakun, Olóyè Sunday Igboho, tó lé wọn, tó jẹ́ kí Fúlàní kó mọ̀ wípé Ààrẹ ni yín.
Bẹ́ẹ̀ ni, àlejò pátápátá ni.
Àlejò pátápátá ni yín lórí ilẹ̀ Yorùbá. A sọ pé àjọ ní Nàìjíríà ò, tó bá jẹ́ pé nǹkan tẹ́yìn fẹ́ sọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ lábẹ́ bó ti lè wù kó rí, ààrẹ ni yín nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni o.
Ó dẹ̀ ṣiṣẹ́ yẹn dójú àmì débi pé wọ́n wò pé ẹ̀yin Fúlàní o, a ní kẹ́ má ṣe iṣẹ́ tẹ́ ẹ fẹ́ wá ṣe, a ní kẹ́ má daran wọ ilẹ̀ Yorùbá, àmọ́ ohun tá à ń gbóòdùn mọ́ wa nínú nípa yín, tó bá ti wá jẹ́ pé bẹ́ẹ̀ ni, ẹ máa padà lọ bí tẹ́ ẹ ti wá.
Àwọn náà ṣáà ní Wọ́n nílùú tiwọn.
Wọ́n nílùú. Débi wípé ẹni lọ sóko ò lè lọ oko mọ́.
Wọ́n lórísun tiwọn náà.
Ẹni lọ odò ò lè lọ odò pẹ̀lú fọkànbalẹ̀. Àwọn ìyá, àwọn obìnrin tá bá ti rí pọ́n lọ ọ̀nà oko tó ń ṣe gbogbo ẹ̀, Wọn ò lè dárìn.
Wọ́n lè dárìn.
Mo wo documentary kan lórí BBC náà ni mo ti wò. À ń bọ̀ o, à ń bọ̀ lórí ọ̀rọ̀ tá a gbé wá. Mo wo documentary kan lórí BBC Yorùbá, ẹkún dẹ̀ fẹ́ máa gbọ̀n mí.
Sàbíamọ.
Wọ́n ní waterfall kan, omi tó jábọ́ látòrí òkè kan, ó wà nínú ìlú kan, ṣé Ẹ̀sà Èkìtì àbí nǹkan kan.
Bẹ́sà òkè.
Bíi side Ẹ̀sà Òkè yẹn náà ni, bọ̀ wọ́n ní tó bá fẹ́ lọ, wọn ò lè dá lọ. Ah. Ẹnà mo wò pé ní Ghana bíbá yìí, ibì kan wà, waterfall kan wà bíbá yìí, ẹ lè lọ lọ́sàn-án, ẹ lè lọ lóru.
Bẹ́ẹ̀ ni, ibo lèèyàn ò lè lọ Ghana lóru?
Àmọ́ lójúmọmọ, wọ́n ní wọn ò lè lọ ọbẹ̀, ibi tó jẹ́ pé tourist center ni o, tourist center, omi ń jábọ́, wọn ò mọ ibi tó mi yẹn ti ń sun wá látòkè.
Tó jẹ́
Wọ́n ní wọn ò gbọ́dọ̀ dá lọ, tó jẹ́ pé ibi tó jẹ́ wípé ó lè máa fetch owó fún ìjọba àpínlẹ̀ Tó wà ń bẹ̀.
tó wà ń bẹ̀.
Kí ló dé? Wọ́n ní yàtọ̀ sí pé bóyá ẹranko búburú wà ní Ojú ọ̀nà, àwọn agbénipa, ajínigbé, wọ́n wà ní ojú ọ̀nà yẹn.
ojú ọ̀nà. Ojú ọ̀nà.
Ó wá di wípé nígbà tó fẹ́ lọ ṣe documentary yẹn, wọ́n ní mọ́tò gan ò gbọ́dọ̀ lọ ọbẹ̀, fine, bóyá nítorí ọ̀nà, ọ̀kadà, wọ́n wá láti wá àwọn ọmọ ogun tó di àdìmọ́ra wọn ò lójú ogun, wọ́n lọ tourist center ní o.
Kì í ṣe kó fẹ́ lọ fèsì Boko Haram.
Kì í ṣe pé wọ́n fẹ́ lọ bí fèsì Boko Haram àbí bóyá ó ń jà, wọ́n fẹ́ lọ pẹ̀tù Wọ́n kàn ń lọ tourist center.
pẹ̀tù síbẹ̀.
Wọ́n ní wọ́n bá pe àwọn ọmọ ogun, wọ́n kó bọn kádàá.
Amátáǹkì.
Wọ́n kó bọn kádàá, ọlọ́ka bàbá tó ń lídìí wọn, òun náà gbébọn dání.
Lórílẹ̀‐èdè Nàìjíríà.
Lórílẹ̀‐èdè Nàìjíríà yìí náà, nílẹ̀ Yorùbá.
Ọ̀gá.
Awárẹ́ni tó dìde tó ní òun fẹ́ kọ ìyà yìí. Gbogbo alamọ ọ̀rọ̀ Sunday Igboho.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n dẹ̀ ṣe gudugudu méje yàyà mẹ́fà tí wọ́n lè ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ó wá di wípé wọ́n pè wọ́n ní terrorist, pé wọ́n fẹ́ gbàjọba. Ọ̀rọ̀ wọn tó jáde, ọ̀rọ̀ wọn tó jáde tá a máa sọ̀rọ̀ lé lórí òun ni wípé wọ́n ní lóòótọ́ àwọn lè wọ ilẹ̀ Nàìjíríà, àmọ́ wọ́n sì orúkọ àwọn sì wà lára àwọn most wanted tí wọ́n ń wá, àwọn tí wọ́n ń wá nílẹ̀ Yorùbá, tó jẹ́ pé wọ́n ń wá, tíjọba ń wá.
Wíwá bíi ti báwo?
Wọ́n ń wá, wọn fẹ́ mú wọn.
Kí ni wọ́n tún ṣe?
Wọn ò sọ pàtó.
Torí pé eléyìí tí mo tún gbọ́ yìí, ó tún yà mí lẹ́nu.
Wọ́n sì wà lára àwọn tí wọ́n ń wá, tíjọba ń wá tó fẹ́ mú.
Pẹ̀lú adúrú iṣẹ́ tó wà níwájú ìjọba.
Wọ́n lórúkọ wọn sì wà ń bẹ̀. Òun ni olóyè Sunday Igboho. Àwọn kan ní wọn ò rí wọn Nàìjíríà nǹkan Pé wọ́n ò dúró, wọ́n ò lè dúró lóòótọ́, torí ìjọba ṣì ń wá wọn. Wọ́n ní wọ́n fẹ́ mú wọn. Àmọ́ tẹ́ bá béèrè lọ́wọ́ ìjọba sí, ìjọba máa ní òun mọ̀ nǹkan kan pa.
Wọn làwọn ò mọ̀ kankan pa ẹ̀ náà ni. Ṣùgbọ́n tán bá dẹ̀ rí wọn,
wọ́n máa mú wọn. TJ of Ghana.
DJ Babs J.
Ojú wo lẹ́yìn fi wo ọ̀rọ̀ yìí? Torí wípé ojú tèmi fi rí, kàyéfì ló jẹ́ fèmí.
Kódà kàyéfì ńlá gan ló jẹ́ fèmí.
Irú olóyè Sunday Igboho, orúkọ wọn sì lè wà lára àwọn tí DSS sì ń wá dísìn. Ẹni tí DSS bá ń wá Nàìjíríà, Nàìjíríà tá a wà yìí, kó ń tọ̀hún wẹ́ṣá tó ń tọ̀hún bá ti bọ́ sí Ghana bíbá, ó sì free díẹ̀. Àmọ́ Nàìjíríà àti Ghana, wọ́n jọ wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ náà Ṣìkún báyìí ló máa mú yàn.
Wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ náà ni. Wọ́n á mú yàn ṣìkún ni o.
Ojú wo lẹ́yìn fi rí ọ̀rọ̀ yìí?
DJ Babs J.
Ẹ jẹ́ kí a bọ́ sínú agbami ètò.
Ètò tẹ́ ẹ gbé wá ní ọ̀sán yìí, ètò gidi ni. Torí pé tí n bá ní pé ọ̀rọ̀ Sunday Igboho tí a ti gbé wá pé kò ṣe mí ní kàyéfì, irọ́ ni. Torí pé ọ̀rọ̀ yẹn, èmi tẹ̀ rò pé ó ti kúregbé kúregbè, pé ọ̀rọ̀ tí a ti yanjú ẹ̀ ni. Torí pé Sunday Igboho tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, tó fẹ́ gba Yorùbá Nation fún wa, ẹ máa rí gbogbo akitiyan tí wọ́n ṣe nígbà tí Yorùbá Nation tó fi jáde ńgbà yẹn.
tó ń Jáde ńgbà yẹn.
Ẹ dẹ̀ máa rí pé akitiyan tí bàbá yìí ṣe, ó jẹ́ kí ìbẹ̀rùbojo gan wà lára àwọn tó jẹ́ pé ajínigbé ni o, terrorist ni o, tí wọ́n fẹ́ ya wọlé Yorùbá ń gbà yẹn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tó bá yẹ pé ìgbà tí wọ́n lọ sí ṣé Ìgàngàn ni wọ́n lọ ni, wọ́n síwájú, agbófinró mélòó la rí tó síwájú tó tẹ̀lé wọn gbà yẹn, tó wá jẹ́ pé nílẹ̀ Yorùbá ń gbà yẹn, bí nǹkan tẹ́ ẹ sọ, àárí ẹni obìnrin míì gan tó lè dá lọ pọnmi mọ́.
Àìmọye èyí tá a máa gbọ́, tá a máa bá wọn sùn.
Ọkùnrin kan tó pera ẹ̀ gan Ọkùnrin kan tó pera ẹ̀ gan ní baálé ilé gan kò lè dá lọ oko mọ́.
Baálé ilé.
Ṣùgbọ́n nígbà tí Sunday Igboho jáde, tó jáde pé àwọn Fúlàní yìí, àwọn darandaran yìí tí wọ́n ń gbógun ti àwọn ọmọ ìyá òun yìí, tó jáde pé ẹ má gbógun tà, ẹ má gba àwọn ọmọ ìyá òun pamọ́, torí pé gbogbo ilẹ̀ Yorùbá, ọmọ ìyá ni wá, ọmọ bàbá ni wá. Tó dẹ̀ jáde, tó fi ara ẹ̀ lẹ̀, tó dẹ̀ ń ṣàkitiyan, tó dẹ̀ bá wọn lé wọn jìnnà, tó bá wọn lé wọn sígbó, tó jẹ́ pé ó fìdí múlẹ̀. Mo rò bí gbà yẹn ló wá jáde pé ká gba Yorùbá Nation o. Tá a bá gbà tí Fúlàní tó dá dúró sọ́dọ̀ díẹ̀, tẹ́yà míì náà tó dá dúró sọ́dọ̀ ọ̀dọ̀ tiẹ̀, báwọn Haúsá náà wọ́n dá dúró, Yorùbá dá dúró, gbogbo wa máa mọ àlá wa, a máa mọ àwọn tó ń kógun jara wọn. Nígbà tí wọ́n dẹ̀ gbà lérò báyẹn, DJ Bass, ìjẹ́ ìjọba tó yẹ kán fún wọn ní support pé èèyàn ló àwa yìí, alọ́lọ́pàá, àní sójà. Kò síṣẹ́ nǹkan tí táwa ní káwọn ọlọ́pàá kí wọ́n kó ìbọn gbó. Ìjẹ́ bandits mélòó làwọn ọlọ́pàá sì rí múlẹ̀? Àbí àwọn Fúlàní mélòó ni àwọn ọlọ́pàá ti agbófinró orílẹ̀ Nàìjíríà ti fà kalẹ̀? Wọ́n rí wọn fà kalẹ̀ torí pé wọ́n lè dojú ìjà kọ wọn, àwọn tí wọ́n ń sọ̀rọ̀ wọn yìí. Ṣáwọn tó jẹ́ pé àwọn báyìí tó wáyé pé àwọn ajínigbé òru àbí inú igbó gidi, inú aginjù gbóná ti ń ṣiṣẹ́ wọn, tó jẹ́ pé àwọn tó jẹ́ pé agbófinró ọ̀pọ̀lọpọ̀ wọn ọ́fíìsì ni, tí ó wọ́n lè iṣẹ́ tí Sunday Igboho ṣe ń gbà yẹn. Ṣùgbọ́n àsẹ̀yìn àsẹ̀yìnbọ̀, a padà gbọ́ pé wọ́n tún padà arrest Sunday Igboho náà ni. Ẹ dẹ̀ máa rí pé ogun tí wọ́n fi ja Sunday Igboho ń gbà yẹn, kọ́mọ Nàìjíríà máa gbàgbé o, káwọn DSS, torí pé tá bá dárúkọ àwọn DSS tẹ̀ ń sọ̀rọ̀ sí, ìjọba náà ni.
Ìjọba náà ni.
Kíjọba má gbàgbé o, gbogbo ohun tí wọ́n ṣe fún gbà yẹn, kódà tán bá rí nǹkan mí pè lẹ́yìn ibi pé wọ́n fi ibi sú ni, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ.
Àmọ́ àwọn ìjọba ń sọ pé wọ́n fẹ́ da Nàìjíríà rú ni.
Kò gbégbèsè láti da Nàìjíríà rú, DJ Bass.
Àwọn tí wọ́n ń pa ọmọ ìyá rẹ̀ ní ìwọ ni Ìgàngán ni o, Ìgbòho ni o, tó jẹ́ pé àwọn orílẹ̀-èdè, àwọn ìpínlẹ̀ tó jẹ́ pé ó sún mọ́ àwọn ọ̀dọ̀ àwọn Fúlàní yìí nílẹ̀ Yorùbá, ibẹ̀ ni àwọn Fúlàní ti ń ṣiṣẹ́ ọṣẹ́ jù, tó jẹ́ pé wọ́n dẹ̀ ti ń promise ìpínlẹ̀ náà tó jẹ́ pé ó tóbi bí irú Ìbàdàn, bí irú Ìjẹ̀bú, pé àwọn ò yà wọbẹ̀.
Wọ́n ti ẹ̀ gbọ́dọ̀ dé Jẹ̀bú. Kí ló dé ìfẹ́ dé Jẹ̀bú? Tó bá jẹ́ wọ Ìbàdàn, Ìbàdàn dà.
Tó bá ti dé Ìbàdàn, wọ́n ti dé Jẹ̀bú.
Àlàpà.
Èlú náà kọ Ìbàdàn sí Jẹ̀bú.
Ẹ̀ tí ẹ̀ ní lọ́wọ́ ẹ̀yìn.
Ìlọ́wọ́ ẹ̀yìn ní inú gbókìjì. Ṣùgbọ́n akitiyan tó gbé tó jáde pé ọkùnrin lòun, tó jáde ní ìjáde akọni nígbà yẹn, òun ló fi dáwọ́ àwọn Fúlàní yìí, ló fi dá wọn wọkọ́, tó jẹ́ pé a jẹ́ ká gbòòrò aburú nílẹ̀ Yorùbá tó tó. Ẹ máa ó gbà sí pé àwọn ìjọba wa ń wà fún terrorist, wọ́n ń wà pé ó fẹ́ gbàjọba mọ́ wọn lọ́wọ́ ni. Ẹ jẹ́ ká wò gbà tí Sunday Igboho jáde tó ló fẹ́ gba Yorùbá Nation, tó jẹ́ pé yàtọ̀ fún Yorùbá Nation, tó dẹ̀ jáde tó ń bá wa dá wọn bandits yìí, àwọn ajínigbé yìí, tó ń bá wọn dá wọn lọ́wọ́ kọ́. Ẹ jẹ́ ká wò gbà tí ìjọba ti stop ẹ̀ báyìí, ẹ jẹ́ ká wo ìgbà yẹn sí orílẹ̀ Nàìjíríà.
Nǹkan lọ déédéé o.
Gbogbo àwọn side flyover yẹn lórílẹ̀ Nàìjíríà, ojoojúmọ́ ni wọ́n pààyàn bẹ́ẹ̀ o. Àti rí ìpínlẹ̀ míì tó jẹ́ pé kò sí àwọn èèyàn bẹ́ẹ̀ mọ́, tó jẹ́ pé àwọn bandits ni, àwọn Boko Haram ni wọ́n ti gbàbẹ̀. DJ Bass.
Mo ń gbọ́ yín.
Ìpínlẹ̀ wo ló máa wà lórílẹ̀ Nàìjíríà tó ọmọ Yorùbá ò ní sí bẹ́ẹ̀? Kò sí. Ṣùgbọ́n nígbà tá a wá rí èèyàn tó jẹ́ pé ó jáde, eléyìí tó yẹ kí ìjọba fi support ẹ̀, ìjọba tún gbógun tì ní. Tá bá wá sọ lọ, tá bá wá sọ bọ̀, tá bá wá sọ pé orílẹ̀ Nàìjíríà máa dáa, ìgbà wo lórílẹ̀ Nàìjíríà fẹ́ dáa?
Ó fẹ́ dáa.
Torí pé tá bá rẹ́ nìkan tó jáde tó ń ṣe ojú tó yẹ kó ṣe bí ìrànlọ́wọ́ tó yẹ kíjọba kó ràn lọ́wọ́, ìjọba máa gbógun ti rẹ níbẹ̀ ní kó fẹ́ gbàjọba mọ́ wọn lọ́wọ́. Sẹ́nítọ̀ kò mọṣẹ́ ẹ̀ ń ṣẹ́.
Sẹ́nitọ̀ mọ̀ṣẹ́ ń ṣẹ́.
Kánsẹ́lọ̀ kò mọṣẹ́ ẹ̀ ń ṣẹ́, gómìnà ò mọṣẹ́ ẹ̀ ń ṣẹ́. Rògbòdìyàn kan sì ṣẹlẹ̀ ní Ìbàdàn sí tí wọ́n yìnbọn pa ẹnìkan, ọmọ iléèwé kan bẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àti ìgbọ́gbọ́ kankan lẹ́nu gómìnà, kò tẹ̀ bó tẹ̀ máa sọ̀rọ̀ àpì sí ẹbí tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ sí Kò sí nǹkan kan tán máa gbọ́.
tó ṣẹlẹ̀ sí.
Ṣùgbọ́n tó bá ti rí èèyàn gidi àbí èèyàn kan tó jáde tó fara ẹ̀ kalẹ̀ pé nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí kò bójú mu, báyìí ló yẹ kẹ́ ṣe ṣe, báyìí ló yẹ kẹ́ ṣe ṣe, ìjọba orílẹ̀ Nàìjíríà máa gbógun tirú ẹni bẹ́ẹ̀ ni. Ẹ wò gbà tí wọ́n ìgbà kan ni wọ́n fi tì ẹ̀ ni wọ́n fi wà látìmọ́lé ní Benin.
Bẹ́ẹ̀ni, èyí bẹ́ẹ̀ ni, àwọn máa ń lọ bí ọdún kan sọdún 2 kan ni.
Tíjọ tí wọ́n fi wà látìmọ́lé síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìjẹ́sẹ́ ìbẹ̀rù tí mo dẹ̀ mọ̀ pé nǹkan tíjọba orílẹ̀-èdè Nàìjíríà máa ń ṣe ni pé tán bá ti rẹ́ nìkan tó fẹ́ jáde, tó fẹ́ sọ, tó fẹ́ ṣe pé nǹkan tó tọ́ lòun fẹ́ máa ṣe, ìjọba orílẹ̀ Nàìjíríà máa fẹ́, wọ́n á fẹ́ slap ẹ̀ down, wọ́n á fẹ́ jail ẹ̀. Torí pé wọ́n ti mọ̀ pé ah, ìwọ ló fẹ́ mọ òǹtọ́ ọ̀rọ̀, ìwọ ló fẹ́ mọ Ìyọ́ ìṣọ́jọ́ṣọ́ lọ.
ìyẹ́ ìṣọ́jọ́ṣọ́ lọ.
Ààrẹ lè sọ pé torí pé báwọn ajínigbé ajínipa ya lè bá àwọn kan náà wà tí wọ́n gba ransom lọ, tó tún gba owó lọ́wọ́ àwọn ajínigbé tó jẹ́ tó wà nù ìjọba.
Tó wà nù ìjọba.
Torí ọ̀pọ̀lọpọ̀ màálù tí wọ́n ń dà tí wọ́n ń dà náà lórílẹ̀ Nàìjíríà, àwọn ìjọba yìí náà ni wọ́n ní. Ṣé ẹni tí yóò jẹun kánú, ṣé ó máa ní màálù 10 nàbá ní màálù 100? Ṣèbá àwọn tí wọ́n kówó ìlú jẹ náà ni wọ́n tún invest síbi màálù. So wọ́n dẹ̀ wò pé ah, eléyìí tí Sunday Ìgbòho Adéyẹmọ tún fẹ́ gbé wọlé pé káwọn kan má dẹran jẹ̀ wá sí ilẹ̀ Yorùbá yìí, ibo làwọn tún fẹ́ máa dẹran àwọn lọ pé kò ní jọjú mọ́, tó pé lọ́dọ̀ wọn lọ́hùn màálù tí wọ́n wulẹ̀ ń dà náà, wọn bí wọn kì í fẹ́ kàn jẹ́, ọ̀dọ̀ wa náà ni wọ́n ń kó nǹkan yẹn wá sí. Bọ̀ tó ń bá tẹ̀ wọ́n á kó wá bẹ̀, ṣé ó yẹ kán máa fi pa ẹ̀ tó yẹ kán máa fi pa wá lára?
Màálù tí wọ́n tiẹ̀ ń dà, màálù tí wọ́n ń dà, á ní pé kọ́ má dà wá màálù wọ ilẹ̀ Yorùbá. Kí wá ló dé tó jẹ́ wípé wọn ò lè ṣe wọn ò lè da màálù wọn jẹ́jẹ́?
Bíi kọ́ wo oko lóko, kọ́ ba oko jẹ́.
Ṣe rí ìdí tí ẹ mọ̀ pé ẹni tó bá yùsì ẹ pé àwa yùsì mọ́ èèyàn, ìwọ èèyàn náà láàmú wò.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àwọn táwọn sọ yìí, ẹranko ni wọ́n yùsì mọ́.
Wọ́n ti ní ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ torí.
Àṣe ní máa sọ bẹ́ẹ̀. Ṣé ẹni tó wọ oko lóko, tó da màálù wọ oko lóko, tí wọ́n jẹ àgbàdo ẹ̀, tí wọ́n tún mẹ́gẹ̀ẹ́, tí wọ́n bẹ, tí wọ́n ń wù, tó lóko dé, tó sọ pé à eléyìí tẹ́ ń ṣe yìí ó kú díẹ̀ káàtó, tí wọ́n dẹ̀ yọ àdá sí, tí wọ́n ṣá, tó bá tún wá mú lọ ilé ẹjọ́, bí wọ́n mú lọ sí tọlọ́pàá, wọ́n á tún ṣíwájú olóko kúrò, wọ́n á ṣíwájú olóko kókó ní àgọ́ ọlọ́pàá o.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀ ní ìgbà tí ó lè jẹ́ pé wọ́n wò pé à Sunday Igboho ti fẹ́ gba àwọn aráàlú lẹ̀, tó dẹ̀ wò pé ó fẹ́ gba aráàlú lẹ̀ làwọn ṣe rò pé à àfi káwọn ó gbógun tì.
ló fẹ́ gba aráàlú lẹ̀.
Bó ṣe property ẹ̀ tí wọ́n bàjẹ́ ní Ìbàdàn ní ká sọ, nílẹ̀ Ìbàdàn sí òní ká sọ ni.
Bẹ́ẹ̀ ni.
Àmì nígbà tá a wo àwọn fọ́nrán tó yẹ pé ilé ẹ̀ tí wọ́n ṣòun bá yẹn, àmì àwọn èèyàn tí wọ́n pa ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n sọ bẹ́ẹ̀.
Ṣé tẹ́ bá fẹ́ lọ arrest èèyàn, ṣé wọ́n ní kán pa èèyàn ni? Ẹni tẹ́ fẹ́ mú, tó bá jẹ́ pé ìjọba mọ ojúṣe wọn, wọ́n dẹ̀ mẹ̀tọ́ wọn, wọ́n mọ security tí wọ́n gbé lọ́wọ́, àwọn dress tí wọ́n gbé lọ́wọ́, àwọn sójà tí wọ́n gbé lọ́wọ́, wọ́n mọ bó ṣe yẹ kán ṣe mú yàn. Láàárín èèyàn 100 tó bá fẹ́ mú yàn kan, wọ́n á mú. Kò dìgbà tí wọ́n bá pa ẹnìkan.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tí wọ́n pa yẹn ń sìn, wọ́n lẹ́bí wọn lára. Ibo làwọn ọmọ wọn bá fẹ́ wà? Ibo làwọn ìyàwó wọn fẹ́ wà? Ìgbà wo làwọn yẹn náà, ìyàwó wọn, ọmọ wọn, ìgbà wo náà ni ò ní dọ̀daràn? Tó bá rántí ọ̀rọ̀ tẹ́ gbé wáyé pé à bọ́ ọmọ ẹ̀ ló rántí àbí ìyàwó ló rántí, á máa rò pé Nàìjíríà ló pa bàbá òun. Oró yẹn náà, òun náà sì máa fẹ́ máa ràn sórílẹ̀-èdè Nàìjíríà, torí pé àti ìmọ̀ kan táwọn ọmọ yẹn náà máa jẹ́. Ẹ wò ó sìn, nígbà tí wọ́n ti wá sọ pé ó léye ọdún àbí oṣù tí wọ́n lò ní Benin, wọ́n wá tún sọ pé wọ́n ń wá wọn.
Bẹ́ẹ̀ ni.
Ìjẹ́ kí ni wọ́n ṣe? Àwọn ajínigbé tí wọ́n mú tó Nàìjíríà, mo ti gbọ́ pé wọ́n mú bandits tí wọ́n dẹ̀ tún sọ di agbófinró padà.
Ẹ wọ́n ní wọ́n ti yí padà.
Wọ́n ti yí padà torí pé wọ́n mọ̀ bọ́n yìn, wọ́n dẹ̀ mọ̀ yẹn pa ni wọ́n ṣe yí padà.
Ẹ wọ́n ní wọ́n ti bá wọn sọ̀rọ̀.
Ṣé Wọ́n rí youth Nàìjíríà mi tó fẹ́ darapọ̀ mọ́ force ni ló lè já àwọn ajínigbé ajínipa ni wọ́n ṣe wá darapọ̀ mọ́ agbófinró.
Ọlọ́run àṣàánú wa.
Ṣé rí ọ̀rọ̀ ní Nàìjíríà, tá bá ní pé ká sọ látẹ̀lé dọ̀là, a máa sọ náà ni, á dẹ̀ máa rọ̀ wọ́n ni, torí pé wọ́n ń gbọ́ wa, torí pé Sunday Ìgbòho tá à ń sọ̀rọ̀ yìí, tá a bá irú ẹ̀ márùn lórílẹ̀ Nàìjíríà, Nàìjíríà máa nítumọ̀.
Nàìjíríà máa ní ìtumọ̀.
Ó máa nítumọ̀, torí pé ìgbésẹ̀ tó gbé ń gbà yẹn, ìgbésẹ̀ àkọni ló gbé. Tó bá yẹ pé ìgbà tó gbé náà, àwọn lọ́balọ́ba wọ́n support ẹ̀, kò ní rí báyìí.
Táwọn lọ́balọ́ba tó bá lè support olóyè Sunday Igboho.
Ṣùgbọ́n Èyí jù mí, èyí ò jù ọ́. Ṣé ọmọ lágbájá, ṣé òun ló máa gba ṣé òun ló máa gboríyìn? Ṣé ọmọ lágbájá, ṣé òun ló máa ṣe kinní kan? Òun náà ni wọ́n fi dẹ́yẹ sí ń gbà yẹn. Níwọ̀n ìgbà tó tún wá fara tó wá jẹ́ kóun lọ bá àwọn ẹbí wọn nílùú tó wà báyìí, àmọ́ orílẹ̀-èdè tó wà, táwọn BBC àbí ọ̀rọ̀ sọ pé ìròyìn ti jáde, tí wọ́n tún wá sọ pé nínú ìròyìn wọn pé tó bá wọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ni àbí lọ́la, àwọn ò náwó gan ni pé àwọn EFCC ń wà.
Àwọn DSS.
DSS pé wọ́n ń wà. Ìjẹ́sẹ́ owó ló kó jẹ ni àbó pààyàn? Ó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn ni pé àwọn tí wọ́n ṣe àwọn ẹbí òun báyìí kò tẹ́ òun lọ́rùn, tó dẹ̀ ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́, táwọn tó àdẹ̀ pẹ̀lú lórí wa, wọn ò dẹ̀ rí nǹkan kan ṣe sí. Kò wá sẹ́nì kankan tó wá fẹ́ jáde lórí Nàìjíríà tó bá ń sìn tó fẹ́ sọ ohun tó ọ̀rọ̀, àbí tí ó jáde pé nǹkan tẹ́ ń ṣe yìí kò bójú mu, àfi kí wọ́n pé wọ́n ó fẹ́ di pé wọ́n tún lè pa wọ́n ti pa. Ṣé orílẹ̀-èdè tí wọ́n ti bí, ṣé tó bá pẹ́ ní àjò tó wà ní, ṣé kò ní sọ pé òun fẹ́ darí wá sórílẹ̀-èdè Nàìjíríà?
Àbí nǹkan tí wọ́n ń sọ fún sí náà ni pé kó má wulẹ̀ wálé o, nítorí election tó dẹ̀ ń bọ̀ ni, torí kò sí nǹkan tíjọba Nàìjíríà ò lè ṣe tán bá rí i pé olóńtó èèyàn táwọn èèyàn dẹ̀ gba tiẹ̀, kò sí nǹkan tí wọ́n lè fi dá lọ́wọ́ kọ́. Wọ́n lè rò pé tí Sunday Igboho bá tún wá sórí Nàìjíríà ní táìmù tí ìdìbò ń bọ̀, àwọn kan náà ó tún fẹ́ gbọ́ tiẹ̀, nítorí ẹ̀ náà wọ́n ṣe tún rò pé káwọn tún gbélé kàwájú kó lè dúró síbi ibi tó wà, torí pé kókó ohun tó ṣe, ìwà àbàjẹ́ tó wù tí wọ́n sọ pé wọ́n ń wá,
Ìdìbò ń bọ̀. Wọn ò tí gbé jáde.
Wọn àti gbé jáde.
Àmọ́ ẹ má bínú òtìjẹ́, ẹ jẹ́ ká sáré lọ ojú ọjà ká dé. Ó láwọn béèrè méjì kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín tó dẹ̀ jẹ́ wípé màá fẹ́ kẹ́ ẹ bá wa yànnàná ẹ̀.
Kò sí wàhálà.
À ń bọ̀, a ò tí ì dé.
Kò sí wàhálà.
Health is wealth, they say, to therefore enjoy a sound mind and body.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ẹ káàbọ̀ padà sí inú ilé agodo. Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò, ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó jáde lójú òpó BBC Yorùbá tó ní olóyè Sunday Igboho jáde, wọ́n sọ̀rọ̀, wọ́n dẹ̀ ní àwọn o DSS ṣì ń wá wọn, orúkọ wọn sì wà lára àwọn wanted list DSS pé wọ́n ń wá àwọn. Ẹ̀yìn tí à ń gbé yẹ̀wò nìyẹn. Kí ni tí Nigerian government kí ló fẹ́ látọwọ́ olóyè Sunday Igboho? Ní tí èmi wá fẹ́, tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, tí mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ bá mi fojú inú wò ni.
DJ Bass, oya.
Ṣé ẹ̀ṣẹ̀ ni kí èèyàn gbọ́n ìbàjẹ́ nù? Àbí kí n sọ pé ṣé ẹ̀ṣẹ̀ ni n tí olóyè Sunday Igboho ṣe tó fi wá rí nírìí wípé wọ́n declare wọn wanted, pé wọ́n dẹ̀ ṣì ń wá wọn dì sí nínú ìlú tí wọ́n fi orí wọn sọlẹ̀ sí?
Bẹ́ẹ̀ni, ọmọ abínibí.
Torí wọ́n ní tí wọ́n bá wọnú Ìbàdàn lénìí, tí olóyè Sunday Igboho bá wọnú Ìbàdàn, DSS máa gbé wọn. Ṣé n tí wọ́n ṣe, ṣé ó jẹ́ n tí ó burú gẹ́gẹ́ bí ọmọ Yorùbá? Ẹ dẹ̀ mọ̀ pé tabaníkà wò nígbà tí ọ̀rọ̀ yìí fi ṣẹlẹ̀, nígbà tí ọ̀rọ̀ yìí fi ṣẹlẹ̀, president tó wà ń bẹ̀ tẹ́lẹ̀, ààrẹ àná, Yar'Adua kọ́, Buhari ni o.
Buhari. Buhari ni.
Buhari, ká sọ pé torí pé òun jẹ́ Haúsá, ó dẹ̀ fi apá kan díẹ̀ tán mọ́ àwọn Fúlàní tá à ń wí. Bóyá nítorí ẹ̀ lọ ṣe fi ọwọ́ òfin
mú Sunday Igboho.
Sunday Igboho ń gbà yẹn pé bóyá ó fẹ́ dá wàhálà lẹ̀ nílùú nílẹ̀ Nàìjíríà. Àmọ́ ṣebí bàbá wa Tinubu, President Tinubu ti wà ń bẹ̀ ń sìn.
Pé Yorùbá ni wọ́n.
Ṣebí Yorùbá ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ojú wo lẹ fi rí pé orúkọ wọn sì wà lára àwọn tí DSS ń wá, gẹ́gẹ́ bí wípé Yorùbá lẹni tí wọ́n ń wá, Yorùbá ló ń gbà lẹ́ o?
Yorùbá náà ló wà láàrẹ̀ ẹ̀.
Yorùbá náà dẹ̀ ló wà lára ẹ̀.
Ṣe rí DJ Bass, ṣe rí bí wọ́n ṣe ń ṣe ìjọba orílẹ̀ Nàìjíríà, ìjọba tó lágbára ni. Ṣe rí ibi tẹ́ ẹ sọ pé tẹ́ ẹ ti parọ́ pé ìgbà tí Buhari wà ń bẹ̀, Haúsá ni, ó sì fapá kan tán mọ́ Fúlàní.
Fúlàní, bẹ́ẹ̀ ni.
Tabadẹ̀ ni pé ká wo àwọn tí wọ́n hùwà bàjẹ́ yìí, tí wọ́n jí ni gbé, tí wọ́n pààyàn yìí, àwọn Fúlàní àtàwọn Fúlàní náà ni wọ́n pọ̀ jù.
Ni wọ́n pọ̀ jù.
Tabadẹ̀ sọ pé ìgbésẹ̀ tí Sunday Igboho gbé nígbà yẹn, ìgbésẹ̀ tó dáa ni, torí pé tí Sunday Igboho bá dá àwọn Fúlàní yìí lọ́wọ́ kọ́, àwọn darandaran yìí, àwọn ajínigbé yìí, ajínipa yìí, tí ò bá dá wọn lọ́wọ́ kọ́ ńgbà yẹn, nǹkan á ti bẹ́yìn yọ, torí pé ayé ti gba àwọn tá à ń sọ yìí kọjá, tó jẹ́ pé wọ́n ti ń dúnkokò mọ́, jẹ́ pé ọba ni jíjí gbé ni, wọ́n jíyàn gbé, jíyàn gbé, wọ́n jọba gbé.
Wọ́n jọba aládé gbé.
Wọ́n jíyàn gbé lórí nílẹ̀ Yorùbá.
Ọba aládé ilẹ̀ Yorùbá.
Wọ́n jí gbé, wọ́n jíyàn gbé, jíyàn gbé, wọ́n jí pásítọ̀ gbé nílẹ̀ Yorùbá, wọ́n jí àáfàá gbé, wọ́n jí ìmáàmù gbé nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n gbà tí Sunday Igboho jáde, DJ Bass, ó dá wọn lọ́wọ́ kọ́. Ìjẹ́ ẹ̀san tí wọ́n á fẹ́ fi san fún náà ni pé pẹ̀lú gbogbo akitiyan tó ṣe lẹ́yìn ìgbà tí wọ́n bà nǹkan ní rẹ̀ jẹ́, lẹ́yìn ìgbà tó jẹ́ pé ìwọ ni mọ́tò nǹkan ní tó pọ̀ tí wọ́n bàjẹ́, tí wọ́n tún tì má tì mọ́lé, pẹ̀lú pé ó gbọ́n ìyànú lára àwọn bí nǹkan tẹ́ béèrè pé ṣẹ̀ṣẹ̀ ni pé kí wọ́n gbọ́n nǹkan, ó gbọ́n ìyà ogun, ó gbọ́n dáhùn lára àwọn ọmọ ìyá ẹ̀, àwọn ọmọ bàbá ẹ̀ nílẹ̀ Yorùbá. Ìjẹ́ ẹ̀ṣẹ̀ ni? Kì í ṣẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n nǹkan tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, bí nǹkan tí mo ti sọ, tabarẹ́ nìkan tó jáde akíkanjú pé nǹkan tó tọ́ lòun fẹ́ ṣe, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà máa ń try láti pé kán mú pa ni.
ló ń fẹ́ ṣe,
Ìjẹ́ Benin tó wà tí wọ́n tí wọ́n mọ́lé ńgbà yẹn, tí wọ́n fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, ìjẹ́ ṣáà máa sọ pé ìjọba orílẹ̀-èdè Benin ṣáà sọ pé orí wọn ò pé ni? Wọ́n bi wọ́n léèrè pé wọ́n wo nǹkan tẹ́ni yìí ṣe, wọ́n wo nǹkan tẹ́ni yìí ṣe, wọ́n rí i pé nǹkan tó bá tó tọ̀nà ló ṣe náà ṣe dá wọn sílẹ̀. Tí àwọn DSS tó sì ń sọ pé tí olóyè Sunday Igboho bá tún wọ Nàìjíríà lẹ́nìí, àwọn ò fẹ́ mọ̀ pínlẹ̀ tó wà o, àwọn máa arrest ẹ̀ ni. Níwọ̀n ìgbà tó jẹ́ pé Tinubu tó wà bẹ́ẹ̀, Yorùbá ni.
Yorùbá.
Bí nǹkan tẹ́ sọ, ṣùgbọ́n Yorùbá ṣe rí bí Buhari ṣe jẹ́ apá kan Fúlàní tó jẹ́ apá kan Haúsá, bẹ́ẹ̀ náà ni president wa Tinubu tó wà ń bẹ́ẹ̀, bẹ́ẹ̀ náà ló sì jẹ́ pé apá kan Yorùbá, apá kan Haúsá, lójú tèmi fi wò. Torí pé ìjọba tó bá jẹ́ pé ìjọba tó bá wà ń bẹ́ẹ̀ ló máa ń fàyàn síbẹ̀. Ẹni yẹn ti ní godfather. Godfather tó níyẹn, ẹni yẹn náà sì láṣẹ lórí ipò tó wà yẹn. Ṣé ẹ get kan tí mo sọ?
Mo get point yín.
So n tí ó máa favour ẹni tó fi síbẹ̀, ó sì máa máa ṣe.
Ó sì máa máa ṣe.
Kì í ṣe pé ó kàn
ọkọ̀ wá sẹ́ni tó fi President Tinubu síbẹ̀.
Ìjọ inú ẹgbẹ́ kan ni wọ́n jọ wà. Ẹ̀yin lẹ́rù bẹ́ẹ̀. Inú APC ni Buhari wà, ibẹ̀ ni Tinubu wà. Kì í ṣe pé ó dì camp, kì í ṣe pé inú pátì míì ló ti jáde. Àwọn náà ni wọ́n fún tíkẹ́ẹ̀tì. So ìjọba kan kúrò ń bẹ̀ nínú ẹgbẹ́ wọn, ìjọba kan bọ́ síbẹ̀ ni. Ọmọ ẹgbẹ́ kan náà jọ ni wọ́n.
Àwọn ọmọ ẹgbẹ́ kan náà ni wọ́n, but ok, mo ń gbọ́ yín.
Ká ní pé wọ́n jọ ṣèjọba ni, ìjọba tí wọ́n jọ ṣe, òun ló lọ mú wá. Bọ́rọ̀ òṣèlú Nàìjíríà ṣe ń lọ, mo yẹ sọ fún yín yẹn, òun ló lọ mú wá. Ká ní pé wọ́n lọ pátì mi ló jáde ló fi dé orí ipò, a lè sọ pé kì í ṣe Buhari ni Godfather ẹni tó wà ń bẹ̀ yìí, bọ̀ ẹ̀yin àwọn lè má gbé lójú pé òun ni godfather ẹ̀.
Àmọ́ bàbá Tinubu ní godfather ló dàbí bàbá ẹgbẹ́, bí báwa náà ṣe rí ní ẹgbẹ́ ń bíbà ta ní ẹgbẹ́ nínú QH Radio, ó dàbí òun ni kì í ṣe pé ó dàbí òun ni bàbá ẹgbẹ́ APC.
Òun ni bàbá ẹgbẹ́ APC. Ọmọ ẹgbẹ́ APC wá wà ń bẹ̀.
Ọmọ ẹgbẹ́ APC ni Former president.
president. Ó wá kúrò ń bẹ̀.
Ó kúrò ń bẹ̀, bàbá ẹgbẹ́ dẹ̀ jẹ́.
Ẹ àjọṣepọ̀ ti wà láàrin wọn. Ẹgbọ́n nǹkan tí mò ń sọ, àjọṣepọ̀ wà láàrin wọn. Kò ẹni tó kúrò ń bẹ̀ n tó fẹ́ tí ò bá tẹ̀ fún ní 10, tí ò bá fún ní 100%, á fún ní 50. Ok, nígbà tí Yorùbá wá wà ń bẹ̀, tí wọ́n tún wá dún kòkò mọ́ ọmọ Yorùbá, tó bá jẹ́ pé kì í ṣe bí mo ṣe sọ yẹn ló ṣe rí, ṣèbó yẹ kí ó yẹ kó wò pé à nǹkan tí ọmọ Yorùbá yìí tó ń jà fún yìí, nǹkan tó dáa, nǹkan tó bójú mu ni. So ọ̀rọ̀ yẹn dẹ̀ ti kúregbé, wọ́n ti fà lọ, wọ́n ti fà bọ̀ nígbà former president tó wà ń bẹ̀. Ó yẹ kó lo power rẹ̀ pé ah, kò yẹ kí ìjọba kankan tún wá máa wá ọmọ ìyá àwọn tó wà ń bẹ̀ ni. Torí tá a bá ń dárúkọ àwọn DSS tí wọ́n ń wà yìí, ìjọba náà ni wọ́n ń wà, federal dẹ̀ ló ń wà. A lè sọ pé state, federal náà ló ń wà.
Ìjọba òkè.
So president tó wà lórí ipò náà sì náà ló ń wà. Ìjẹ́ kí ló ń wà fún? Ìgbà tí Yorùbá Nation jáde, kì í ṣe inú ìjọba wọn. Àní ntẹ́mi ń rò ni mò ń sọ yẹn pé kó má jẹ́ pé bíi òṣèlú tí wọ́n tún fẹ́ bẹ̀rẹ̀ náà ṣe wò pé tó lè Ìgbòho bá tún wá wá sórí Nàìjíríà.
Pé bóyá ìdìbò tó ń bọ̀ lọ́nà.
Ìdìbò tó ń bọ̀ lọ́nà, pé tó bá tún wá wá sórí Nàìjíríà, àwọn followers ẹ̀, àwọn olólùfẹ́ ẹ̀, ibi tó bá fi sí, ibẹ̀ náà ni wọ́n á fẹ́ fi sí, torí pé kò sí ọ̀nà táwọn tí wọ́n darí wa ní Nàìjíríà, kò sọ́nà tí wọ́n lè gbà láti fìyà jẹ aráàlú.
Wọn wá lè gbà yẹn. Ọ̀gá o.
Ìlú tí wọ́n bí sí, orílẹ̀-èdè tí wọ́n bí sí tó jẹ́ ìpínlẹ̀ ẹ̀ fún láyè láti pé kó wọlé. Ẹni tó bá wọlé, ẹ̀ tún lọ gbé sí gbàgà ni. Ìjẹ́ kí ló ṣe àwọn tó dẹ̀ tí wọ́n pààyàn, tí wọ́n pààyàn lẹ́yìn, tí wọ́n pààyàn lọ́la, àìrí kankan mú.
Mú nínú wọn.
Eléyìí tẹ́ bá tún wá gàgà mú, ẹ̀ tún daṣọ kọ́ wọn lọ́rùn ni, ẹ̀ tún lùlù àti yẹ̀yẹ́ fún wọn. Ṣùgbọ́n tá a bá wá rẹ́ni tó ń jà takuntakun, tó ń ṣiṣẹ́ dáadáa, ẹ máa gbógun tì ní.
Agbógun tì í.
Torí ẹ̀ ni mo ṣe sọ pé tá a bá ní pé káwọ̀ ọ̀dọ́ ká jáde, káwọ̀ ọ̀dọ́ ká jáde, ìjẹ́ ọ̀dọ́ tó bá jáde, àwọn ọ̀dọ́ náà wò pé àwọn ọ̀dọ́ tó ti jáde yìí, èwo ló sì jáde tí wọ́n tì mọ́lẹ̀, èwo ni wọ́n jáde tí wọ́n gbógun tì? Very Dark Man nìyẹn, ó jáde sọ̀rọ̀. Ó ṣàkọni. Ẹ jẹ́ ká wò wọ́n. Nígbà tí tó sọ̀rọ̀, ó ní cell tó wà lájàlẹ̀, ibẹ̀ ni wọ́n lọ jù ú sí, tí wọ́n daṣọ bò ó lójú, láì jalè, láì pààyàn.
Láì jalè, láì pààyàn.
Tó bá dẹ̀ mú bandits, tán má jí nípa, tán bá má jí ni gbé, tán mú àwọn Fúlàní tá à ń sọ yìí, àwọn Boko Haram, àní gbọ̀n kan pé wọ́n lọ jù sájàlẹ̀.
Irọ́, ìyẹn wọn kì í, wọn tiẹ̀ ń bá wọn, wọn ń bá wọn dù rárá.
Àfi kán promote wọn pé ọmọ káàbọ̀, ọmọ ọ̀dọ̀ rere. Ṣùgbọ́n tá a bá wá rẹ́nìkan tó ń sọ̀rọ̀ pé à ẹ̀yin ìjọba wa, nǹkan tẹ́ ẹ̀ ṣe ó kù díẹ̀ káàtó, àwọn ìjọba wa máa gbógun ti rẹ̀ ní bẹ́ẹ̀ ni. Torí ẹ̀ ni pé àwọn ọ̀dọ́ wa, kì í ṣe pé wọn ò mọ tó tọ́, ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n náà ni pé àwọn táwọn ní yìí, wọ́n ń ṣàdarí gidi. Àwọn tí wọ́n kó nígbà EndSARS, àwọn kan ni wọ́n pa, àwọn kan ni wọ́n kó, àwọn kan sì wà lọ́gbà ẹ̀wọ̀n dì sí yìí. DJ Basde.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wọ́n lẹ́bi wọn lára, ìjọba ò dá wọn lẹ̀ o. Ọ̀dọ́ dẹ̀dẹ̀ ni wọ́n. So tá a bá ní pé system ìjọba orílẹ̀ Nàìjíríà, tá a bá ní pé Ọlọ́run ni ó gbà wá, ṣé Ọlọ́run máa sọ̀kalẹ̀ ni? Ọlọ́run ò lè sọ̀kalẹ̀, èèyàn náà ló máa sọ̀kalẹ̀. Ṣùgbọ́n Tí màá fi tí màá sọ ni pé bá àmọ̀ràn ni pé ìdìbò míì ló tún ń bọ̀ yìí, tó bá tuntun wá jáde campaign wọn, káwọn ọ̀dọ́ náà kí wọ́n tún kólù, kí wọ́n tún kó gbá.
Ṣé advice nìyẹn ni àbí?
Ẹ mọ̀ pé
Ẹ ń gbọ́ wọn.
Ìṣe wọn ni tó bá di pé wọ́n tún ń bọ̀, wọ́n tún wá fi 5,000 tù wọ́n lójú pé tó bá ti dórí ibi tí wọ́n ti torí là, àwọn ọmọ fún wọn ní 5,000, káwọn náà tún wá wo iye ọdún 4 míì tí wọ́n fi ná 5,000 wọn.
Wọ́n máa fi ná 5,000 tán.
Kí táìmù tó yẹ kí wọ́n ṣí ọpọlọ wọn lẹ̀ lélẹ̀, kí wọ́n wo pé à ìyà ọdún 4 míì kò mọ̀ tún gbọ́dọ̀ bá wọn lórí eléyìí, pé ẹnìkan wà níjọba yẹn tó bá rí ìbò tó rí ìbò, pé ẹnìkan wà níjọba tó bá rí ìbò tó tó ìbò, ìbò máa lé.
Bẹ́ẹ̀ni, ìyẹn ná, ìyẹn dínà.
Tó wá pọ̀ kọ̀ọ̀kan pé à tó bá rí ìbò tó rí ìbò, ìbò máa lé. So látara bẹ́ẹ̀, tó bá wọbẹ̀, tó bá jólódodo, àwọn àtúnṣe kọ̀ọ̀kan wà tó máa ṣe láti bẹ̀. Nàìjíríà máa máa gbòmìnira, kò ní sí pé wọ́n gbòmìnira, wọ́n wà lómìnira, torí pẹ̀lú sọ iye ọdún tí wọ́n ti gbòmìnira nígbà tá a bá bẹ̀rẹ̀ òtò.
Bẹ́ẹ̀ni, over 60 years.
Over 60 years, ẹlòmíì ti darúgbó.
Ah, ọmọ, ah, bàbá 60 years.
Bàbá 60 years, ó ti darúgbó.
Bàbá
Kò sí pé ó jẹ ìgbádùn kankan pé òun gbòmìnira lórílẹ̀ Nàìjíríà, wọn ò fún lẹ́tọ̀ọ́ ẹ̀.
Ẹ àwọn tiẹ̀ ti àwọn lẹ́ ẹ jẹ́.
Retirement mi wà the same over 5 years, 10 years tí ò tí ì rí retirement ẹ̀ gbà.
Akàn akàn.
Tó jẹ́ pé ó dẹ̀ ṣiṣẹ́ ní time tó yẹ kó ṣiṣẹ́, tó yẹ pé tó bá máa rí message tó bá di next month, tó bá di next month, tó bá di next month, inú ìrònú yẹn ni lọ́wọ́ wà, láìsàn mi àbá lórí ẹ̀. Àwọn dẹ̀ lílé yìí, agbádá, mọ́tò ni wọ́n máa máa rà káàkiri.
Tí wọ́n máa rà ẹ tiẹ̀ ní tí wọ́n bá ti rà yẹn, ṣé kò tiẹ̀ tún da tó ń rà fáwọn girlfriend?
Òun náà ni mò ń sọ, àbí tó jẹ́ pé ilé iṣẹ́ tó yẹ kán dá sílẹ̀ sórílẹ̀ Nàìjíríà,
Ah.
ó di òkè òkun.
Wọ́n ń dáná ni.
Wọ́n dá náà ni.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ iná dẹ̀ ń bẹ́ẹ̀ iná lè bá wọn dá.
Ah, kò sí wàhálà, ìbájọ́ lọ náà ni. Àjọ wà.
Eléyìí tó yẹ kí wọ́n dá ilé iṣẹ́ sórí Nàìjíríà, wọ́n ní da òkè òkun yá, kò síná, kò sómi. Àtẹ̀sígbọ́ láyé ìgbà kan A máa rómi tap.
Kò sóná, kò sómi. Ẹ a ṣe ń rí náà.
Kò sí tap ní Nàìjíríà mọ́.
Kò sí ní sí táàpù.
Tẹ̀ bá rí tap, bọ́ọ̀wù lẹ rí.
Ẹ mo ẹ dẹ̀ ní ìyá ẹ dẹ̀ ní.
Kò sómi ẹ̀rọ, omi ẹ̀rọ.
Omi ẹ̀rọ, omi ẹ̀rọ kọ́ ní táàpù ni.
ìjọba omi Ìjọba, ẹ̀rọ ìjọba tó yẹ pé.
Sẹ́yìn dúró de ìjọba kó fún yín lómi ni.
Ah, ara ẹ̀tọ́ aráàlú ni.
Ní pé kó fún yín lómi.
Kó fún wa lómi.
Ẹ dúró, ìjọba ń bọ̀, ẹ dúró.
Ìjọba ń bọ̀.
Ìjọba ń bọ̀.
Níjọ́ wo DJ Basde?
Ẹ ṣe bí a ṣe lo 60 kan ni.
Àṣẹ ló 60 kan ni.
Ẹ bí a bá máa fi lo 60 mi.
Century wo ló wá fẹ́ ló fẹ́ wá fẹ́ gbádùn ní Nàìjíríà?
Century yẹn ni wà lè sọ, mi ì lè dáhùn century yẹn o. Lẹ́yìn náà bá ti kọ́ tẹ́ ẹ bá ti fẹ́ lọ gbalẹ̀ wá kí landlord ṣomi ẹ̀rọ sílé yẹn, ẹ má dúró de ìjọba.
Àwọn àdúró ìjọba.
Kí lẹ fẹ́ dúró de ìjọba fún?
Kí ni àwọn ìjọba wá ṣèjọba lé wa lórí fún?
Ẹ yín tó ṣèjọba lé yín lórí náà ni pé kẹ́ lè bá kọ́ lè bá mọ̀ pé ní president náà ni.
Ká lè mọ̀ parí president, kọ́ mọ̀ pààyàn lọ́tún, kọ́ mọ̀ gbéyàn lọ́tún, kọ́ mọ̀ gbéyàn lọ́sì.
Káwọn ọ̀tá lè má wọlé Káwọn ọ̀tá lè má lọ wọlé, ẹ ṣáà mọ̀ pé ní president.
Àwọn ọ̀tá wọlé.
Ah, àwọn ọ̀tá tó ti wọlé.
Ah, ṣé gbogbo àwọn tó ń jíyàn gbé nísìn, ẹ ẹ̀ lè rìn látàbújá sẹ́kọ̀ọ́ kẹrin fílì, ẹ̀ lè rìn Tẹ́ bá gba road.
Ọlọ́run. Nàìjíríà. Wàhálà.
Ẹ̀yin olóko gan tó ń dáko, farmer tó ń dáko, ó ń gba security fún alára ẹ̀ ní o, kì í ṣe pé ìjọba ló ń gbà fún un.
Nígbà tí ẹ tiẹ̀ wá sọ yẹn, nígbà táwọn ọdẹ gan ti ń pe àwọn ọlọ́pàá, ọdẹ
Ẹ̀dẹ́
tó ń pe ọlọ́pàá.
Ṣé ẹ mọ̀ pé orí
Tí ọlọ́pàá ń pe àmọ̀tẹ́kùn.
Tó ń pa àmọ̀tẹ́kùn pé àwọn ò lè dárín mọ́. Ẹ wọ́n ń jọba gbé, ó jọ bẹ́ẹ̀ rí ni, kò jẹ́rìí o. Ọba tó yẹ pé ó wà lórí ipò, tó wà lórí ìtẹ́ ẹ̀, ọkàn ò ní balẹ̀. Ó wò pé tóun bá gbà báyìí, tílẹ̀ bá ṣú báyìí, jíjí gbé ni.
Jíjí gbé ni o.
Ẹ Orílẹ̀ Nàìjíríà, ọ̀rọ̀ tó kẹnu ni. Tá bá ní pé ọ̀rọ̀ wọn, ta ló wá fẹ́ débẹ̀ tó wá fẹ́ bá wọn ṣe? À ń pariwo democracy, democracy, wọ́n débẹ̀ tán sìn, wọ́n crazy ara wọn. Alágbádá o, látìgbà tí wọ́n ti débẹ̀, kí ni wọ́n gbé wá fáráàlú tó rọ̀ wọ́n lọ́rùn? Ètò náà kò lọ bó yẹ kó ṣe lọ. Tẹ bá lọ sórí Nàìjíríà sìn, ṣé bó la wà ní ìlú tá a wà ẹ̀, kò sí pé à ń pariwo pé up NEPA, pa à ń fìdí jalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo rántí ìgbà tá a sì kéré, tá bá múnádé, a máa fìdí jálẹ̀ ní, a máa tàkìtì. Ká tó tàkìtì tán, iná ti lọ.
Ẹ wọ́n ọ̀ràn yín iṣẹ́ kẹtàkìtì.
Tó mo gbọ́ iná lẹ̀ pa.
Ọ̀ràn yín iṣẹ́.
Iná ti lọ pé ah, wọ́n tiẹ̀ múnádé láti bí oṣù 2.
Ẹ bí Ẹ wọ́n ti múnú yín dùn, wọ́n múnú yín dùn, ṣebí kínú yín lè bá dùn náà ni.
Inú wa dùn, á pariwo lọ up NEPA. Wọ́n á tún padà tún wá bomi rẹ̀wẹ̀sì sí inú wa tó dùn yẹn náà.
Irọ́ wọn, àzàdá moment inú yín ṣáàdùn.
Ẹ̀yin ìjọba wa, àárọ̀ yìí náà ni ẹ bá wa wá àkànṣe lórí Nàìjíríà. Ibo ni iná lọ ní Nàìjíríà?
Iná.
Àwọn wo ló wà létò náà?
Wọ́n ń bọ̀.
Wọn àṣojúṣe tó yẹ kán ṣe, ṣùgbọ́n tó gbẹ́dẹ̀ bá kẹ́nìkan nu wọn àbí àjọyọ̀ kan kẹ́nìkan nu wọn, Wọ́n á ṣe.
Wọ́n á ṣe o. Wà á owó yín kọ́ ló lò ó.
Wọ́n á lọ ṣe nínú họ́ọ̀lù ni o.
Wọ́n lówó wọn.
Owó wọn, ṣé wọ́n ti ń tẹ́wó fúnra wọn ni?
Wọ́n lówó wọn, wọ́n ṣiṣẹ́ owó tiwọn.
Wọ́n ṣiṣẹ́ owó tiwọn ni. Tí tọ́ bá wá ṣiṣẹ́ owó tiwọn, ṣé ẹ̀tọ́ tó wá yẹ kí wọ́n fún aráàlú tó wà bẹ́ẹ̀ níbi tí wọ́n ti ń kówó yẹn, ṣé kò yẹ kán fún wọn?
Àṣé wọ́n sọ fún mi pé ìṣe ìṣiṣẹ́ owó sí wọn lọ́wọ́ ni?
Owó yìí, owó gbogbo wa ni.
Owó gbogbo ẹ̀yin mélòó? Owó ẹ̀yin náà sì wà lára àwọn tó sì ń dúró de owó gbogbo wa.
Mo wà lára àwọn tó ń kọ́ ọmọ ilé Nàìjíríà ni mí.
Ẹ wá sì ń dúró pé ìjọba ń bọ̀ wá fún yín lówó.
Ìjọba tó máa ṣe, Ọlọ́run máa pèsè ẹ̀.
Ẹ nígbà tó lọ́wọ́n òde àti pèsè ẹ̀ ń sìn kílẹ̀ ṣẹ wá sì ń dúró. Èmi kàn béèrè ni, èmi kàn béèrè ni o.
Irú ẹ̀ náà Irú ẹ̀ náà tí mò ń sọ yìí, irú ẹ̀ náà ni Sunday Igboho jáde fún. Tí jáde tó jáde tó wò pé àwọn tó ń darí wa yìí, bí wọ́n ṣe ń ṣe wá yìí kò bójú mu. 60 years tá a ti gbòmìnira lélẹ̀, kò sẹ́tọ̀ ẹ̀tọ́ kankan tá aráàlú rí.
Ẹ̀tọ́.
Ẹ̀tọ́ yẹ ká tún wá rẹ́tọ̀ọ́, àwọn kan tún wá dìde nípínlẹ̀ kan, wọ́n tún wá ń ba ìpínlẹ̀ kan jẹ́ ni. Ó tún wá jáde pé n tẹ́ ń ṣe yìí, ẹ̀yin ìjọba wa, ẹ̀yin tẹ́ ń darí wa, ó kù díẹ̀ káàtó. Àwọn ẹbí wa, àwọn ọmọ ìyá wa lẹ̀ ń bá lò pọ̀ ní tipátipá, lẹ̀ ń jí gbé yìí, lẹ̀ ń gba ránsọ̀mù lórí wọn yìí. Wọ́n á tún ibi tó wá burú dé pẹ̀lú àwọn ìròyìn kan tí mo gbọ́, wọ́n ní tí àwọn ajínigbé bá tún wá jíyàn gbé báyìí lórí Nàìjíríà, lẹ́yìn ìgbà tán bá wá gbowó, DJ Bass, wọ́n á tún pa àwọn ènìyàn.
Wọ́n á tún pa ènìyàn.
Ẹjọ́ kéèyàn wá tan rédíò kó lóun fẹ́ gbọ́ ìròyìn Nàìjíríà, kẹ́rù wa máa bàyàn.
Ẹ̀rù àwọn àbàyàn ni.
Àbí kí wọ́n á pèèyàn lórí fóònù gan lórí Nàìjíríà, kẹ́rù máa bàyàn pé Ọlọ́run má jẹ́ kan ti jí èèyàn kankan gbé o tó súnmọ́ yàn o. Torí pé ọ̀rọ̀ kan lẹ̀kan bá rí akànlẹ́jẹ̀ mo jókòó ni.
Bẹ́ẹ̀ni.
Tó bá jí èèyàn kan gbé tó súnmọ́ yàn, á kàn yàn o.
Ó máa kàn yàn. Ó máa kàn yàn, ó dẹ̀ máa ká yàn.
Ẹni tó dẹ̀ ọkọ wà lájò náà ọkọ pè pé wọ́n ní ká mú 50 million wá o.
Kí lẹ́yìn tí a láti sọ?
Èmi sọ
Ó ṣe kílò kan ẹni wà lájò. Ṣé o?
Ẹ̀yin lẹ́ ń sọ bẹ́ẹ̀, àwọn tó ti kàn, àwọn tó ti kàn ló mọ̀.
Ẹ wá sọ pé Ọlọ́run ní jẹ́ kó kàn mí wá.
Àbúrò ní kẹ́nì kọ̀ọ̀kan wà.
Àmì Ọlọ́run.
Àwọn tó wà lájò, àmì àwọn tí wọ́n ti pè fúrú kan bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ ká burú ó ṣẹlẹ̀ sí wa ni. Ọlọ́run jẹ́ kó kàn wá tẹ̀bí tara wa àti gbogbo bí kí òṣèré Èdò lára pọ̀, Ọlọ́run jẹ́ kó kàn wá ni. Ṣùgbọ́n ṣé ẹ rí nǹkan tí mò ń sọ bó ṣe rí nìyẹn pé tó bá jẹ́yàn gbé, ṣé wọn à ní pé àwọn tó súnmọ́ ni pé iye tán fẹ́ gbà bẹ́ẹ̀ ni yẹn gan-an, ó yóò pé bíi 10 million ló wà lákàntì ẹ̀tọ́ ní kó lọ mú 50 million wá.
Ẹni tí ò tiẹ̀ tí ì jẹun kánú.
Ẹni tí ò tí ì jẹun kánú.
Àbáwọn ajínigbé yẹn gan náà, ọ̀rọ̀ wọn náà kọ́ ló ń ṣàánú ni. Ẹ mọ̀nà Aso Rock, ẹ má bínú o, ẹ mọ̀nà Aso Rock, ẹ lọ́bẹ̀.
Àwọn tí wọn ò tí ì jẹun kánú lẹ máa lọ máa ní ẹ̀ ń jí gbé.
Torí ẹ̀ náà mo yìí sọ pé bí àwọn ìjọba náà wà lára àwọn tó ń support wọn, torí pé tí ò bá sí support àwọn ìjọba ń bẹ̀, lójú tèmi fi wò ó ni pé wọ́n rá àwọn ìjọba tó ń lówó lọ́wọ́ ńlẹ̀ tí wọ́n kówó jẹ, wọ́n rọmọ wọn lẹ̀, wọ́n jí wọn gbé. Ó mọ̀ á jẹ́ àwọn tó yẹ pé bí wọ́n ń dáko ni, àbí pásítọ̀ ni, àbá àfáà ni, àbẹ́ arìnrìn àjò kan tó kàn ń bọ̀ tí wọ́n mọ bó ṣe jẹ́, wọ́n á eré jí gbé, wọ́n máa béèrè ransom 50 million, 100 million.
Ọlọ́run ṣàánú wa. 100 million, ibo ni kéèyàn ti rí?
Tó bá rẹ̀ jẹ́ pé ara kan wọn lára àwọn ìjọba ni wọ́n jíyàwó IG kan gbé ní láìpẹ́ yìí nínú ọdún yìí náà ni, kò ju ọ̀sẹ̀ kan lọ tí wọ́n fi rí ìyàwó ẹgbàá o.
Ẹ wọ́n sọ ransom ni.
Wọ́n san ransom ni. Ẹ ṣe mọ̀ pé tán bá tẹ̀sán ransom, wọ́n pọ̀ nínú nǹkan tí wọ́n jẹ ni.
Báwo lẹ ṣe mọ̀ pé bóyá jẹ nǹkan, bóyá IG jẹ nǹkan?
IG ò ṣe má jẹ nǹkan. Ṣé kò ìgbà tó wà lórí IG, ó láwọn àsọmọgbè tó ń ránṣẹ́.
Àsọmọgbè lójú ó ṣojú yín, tó ṣojú yín.
Ẹ ló dé tẹ́ ẹ support àwọn pípọ̀ ìbàjẹ́?
Mi support wọn o.
Ṣé wọ́n ti credit yín ni? Tó bá yẹ pé ẹ máa gbọ́, tó bá yẹ pé Èmi ò ní bá yín pín Èmi ò ní bá yín pín owó bẹ́ẹ̀ Tó bá yẹ pé wọ́n ti credit yín lẹ́yìn support wọn pé ẹ ṣé mo wà ń bẹ̀, ẹ jẹ́ kí n gbọ́.
Ẹ̀sẹ̀ bá jọ fẹ́ pin náà ni. Ẹ ṣe ń gbọ́, ṣe ń gbọ́. Èmi ṣe wọ́n ti fẹ́ mi credit. Ó dà.
Torí pé mò ń wò pé mò ń gbọ́ tuntun lẹ́ẹ̀kan, mo dẹ̀ rí pé ẹ̀rẹ́rìn.
Ẹ gbọ́ tuntun wo? Níbo?
Orí fóònù yìí ni kó wáyé pé wọ́n ti credit yẹn yẹn support wọn.
Kò sí wàhálà. MTN ló send the message.
MTN kò yà jẹ́ MTN ni, torí pé tó bá yẹ pé aráàlú ni wọ́n jí gbé àbí èèyàn kan náà jí gbé, odidi ọdún kan oṣù 6 ànígbọ̀n kan pa ẹ̀ pé wọ́n ti rí i.
Bẹ́ẹ̀ni.
Ṣègbè ìgbà tí wọ́n á jíyàwó IG gbé, ó ṣe wá jọ́sẹ̀ kan ni wọ́n fi rí i.
Wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́.
Wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Àwọn tí wọ́n wá ṣèjọba lé lórí yẹn, wọ́n ṣe wọn bí iṣẹ́. Ṣé ìbò ara wọn ló gbé wọn dórí ipò ni? Ṣé báwọn aráàlú náà ló dìbò fún wọn? Èèyàn kò lè ṣáà lè dìbò fúnra lára rẹ̀ pé ẹ èmi lélẹ̀ o, mo ti di ààrẹ o, èmi lélẹ̀ o, mo ti di sẹ́nítọ̀ o, èmi lélẹ̀, mo ti di gọ́vnà o. Àwọn aráàlú náà ni wọ́n dìde, ni wọ́n support wọn, ni wọ́n fi débẹ̀. Ìjẹ́ àwọn aráàlú tán wá support wọn tí wọ́n fi débẹ̀ yẹn, ṣé kò yẹ kí wọ́n wá ṣe ojúṣe tó yẹ kán ṣẹ̀tọ́ wọn tó yẹ kán fi fún wọn?
TJ of Ghana.
DJ Basday.
Ẹ wò ó, ọ̀rọ̀ yìí.
Ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà?
Ó lágbára.
Ọ̀rọ̀ Nàìjíríà Ó ní agbára.
Ó ní agbára.
Bàbá ní pé ká sọ lè dọ̀là, àmàmà sọ torí pé ọ̀rọ̀ wọn bí kàyéfì kàyéfì ni. Iṣẹ́ wà ńlẹ̀ tó yẹ kán ṣe. Ọ̀rọ̀ Sunday Igboho ni wọ́n tún wá ń gbé wá, ni wọ́n tún ń wá. Àwọn bandits wà bẹ́ẹ̀ tó yẹ kán wá lọ, wọn ò wá wọn lọ. Àwọn tó ń wa àlùmọ́nì wa wà ń bẹ́ẹ̀.
Tó ń wa kùsà.
Tí wọ́n wa ogun ẹ̀kúsà ní góòdì ni wọ́n wà ń bẹ́ẹ̀, tí wọ́n wà lọ́nà àìtọ́ ni o, wọn ò wá wọn yẹn lọ. Ó wá jẹ́ ẹni tó jẹ́ pé ó dìde, ó ń wò pé àwọn tí wọ́n ń ṣe ìwà tí ò dá sí àwọn ẹbí àwọn ọmọ ìyá àwọn yìí làwọn DSS ni wọ́n wá ń wá. Àwọn DSS yẹn, wọn ò mọ iṣẹ́ ṣe kán gbanú gbó lọ, kán lọ nínú gbó ṣangiṣa kí wọ́n lọ bá wọn. Tí ó kò lè ọdún táwọn Boko Haram ti bẹ̀rẹ̀ sí ń pààyàn lóde Nàìjíríà, kí wọ́n gbanú gbó ṣangiṣa lọ.
Iṣẹ́ sójà ni.
Iṣẹ́ sójà ni kò gbanú gbó ṣangiṣa lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣèbí wọ́n jọ ń lò bọ́n ni.
Ẹ wọ́n jọ ń lò ní.
Ráìfù ọ̀hún ọ̀dẹ̀ ilé ó ti ju tọwọ́ sójà gan lọ.
Ẹ yín lẹ́rù bẹ́ẹ̀.
Torí ó neat, ó lè ṣe pim pim pim. Ó yẹ kán lọ pàdé àwọn Boko Haram ni.
Ẹ wọ́n ráyè.
Ó ṣe já àwọn tó bá jẹ́ pé
Wọ́n tí fún wọn máàpù bẹ̀ ni.
Wọ́n ti fún wọn máàpù bẹ̀ ni. Ta ló fẹ́ fún wọn máàpù bẹ̀? Iṣẹ́ wo ni wọ́n gbà?
Ẹ bóyá ẹ̀yin náà ń dúró dè.
Iṣẹ́ pé àwọn tó bá jẹ́ pé iṣẹ́ tó bá gbà, iṣẹ́ tó pé àwọn tó bá fẹ́ ṣe dáadáa tó ń ṣojúṣe rẹ̀.
Bóyá ẹ̀yin náà ń dúró dè. TJ TJ, ọ̀rọ̀ Nàìjíríà, kí Ọlọ́run kí ó ṣàánú wa ni.
DJ Basday.
Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò ni ọ̀rọ̀ ti Sunday Igboho tó ní orúkọ àwọn sì wà lé ọwọ́ àwọn DSS, tó jẹ́ wípé wọ́n sì ń wá wọn, pé wọn ò tí ì yọ orúkọ wọn kúrò lára àwọn wanted tí wọ́n ń wá, àwọn tí ó yẹ pé wọ́n sì fẹ́ gbé náà ni. Òun ni ọ̀rọ̀ tá a ti ń sọ látàárọ̀. Láàárín ìṣẹ́jú 1 sí 2, ọ̀rọ̀ ìyànjú wo lẹ fẹ́ gba Lẹ́fẹ̀ẹ́ fi kánlẹ̀ tó yẹ pé fẹ́ fi kó ńlẹ̀ pátápátá.
Ọ̀rọ̀ yìí tèmi fẹ́ gbà náà ni pé president wa Abiola Ahmed Tinubu,
Torí àsìkò ti lọ mọ́ wa lọ́wọ́. Abọ́lá.
Àwọn náà la máa rọ̀ kí wọ́n fi Sunday Igboho, olóyè Sunday Igboho, Ahmed kí wọ́n bá wa fi wọ́n lọ́rùn sílẹ̀, torí pé ọmọ Yorùbá náà làwọn náà.
Bọ́lá Ahmed Tinubu.
Wọ́n Ní tí wọ́n ń ṣe, ilẹ̀ Yorùbá náà ni wọ́n ń jà fún, kì í ṣe pé wọ́n ń jà fúnra wọn.
Tí wọ́n dẹ̀ ń ṣe. Kì í
Ẹni tá à ń sọ yìí kì í ṣe pé ẹni tí Ọlọ́run ò tí ì ṣàánú fún kó tó di pé ó gbégbèsè tí wọ́n gbé ń gbà yẹn, ká sọ pé àpò ara ẹ̀ ló ń dù. Àwọn ọmọ ìyá wọn náà ni wọ́n ń jà fún lórí Nàìjíríà, ṣùgbọ́n ààrẹ wa náà la máa bẹ̀ kí wọ́n bá wa yanjú gbogbo kùdìẹ̀kudiẹ tó bá wà bẹ́ẹ̀, kí wọ́n lè jẹ́ káwọn náà wá sílùú bàbá wọn. Kì í ṣe pé kéèyàn fẹ́ wá darí sí ìlú bàbá ẹ̀, kẹ́rù wa máa bà á pé ìjẹ́ gbígbé tán bá gbé òun báyìí. Sunday Igboho kò ṣáà lè kó gbogbo ẹbí ẹ̀ kó Nàìjíríà. Á ṣàwò pé àwọn ẹbí òun wà ń bẹ̀, pé kóun wá yọjú sí wọn. Ṣùgbọ́n irú ìròyìn yìí náà tó bá kà wọ́n lára àti wá sórí Nàìjíríà, á fẹ́ kú díẹ̀ káàtó fáwọn náà.
Lọ́dà.
So ààrẹ wa náà ni màá rọ̀ pé kó bá wa ṣe kùdìẹ̀kudiẹ tó bá wà ń bẹ̀.
A nígbàgbọ́ wípé wọ́n á gbọ́ ọ̀rọ̀ wa, wọ́n á dẹ̀ gbẹ́ ẹ̀bẹ̀ wa because nítorí ọ̀rọ̀ àwọn ajínigbé yìí, tàbá ní ká wò dáadáa, ó tún ti ń le sí i. Wọ́n jínigbé ẹ̀ gbé, wọ́n fi tipá lọ báyọ̀ kan sùn, wọ́n gbéyàn kan lórí lọ, wọ́n ti gbogbo ẹ̀ káwọn náà wò.
Ó lágbára. Ó lágbára.
Kì í ṣe nǹkan táwọn ọlọ́pàá lásán lè ṣe. Tabara wọn, tabara ẹni tó dìde tó lóun fẹ́ tó dìde tó náà fẹ́ ṣe, ẹ má rí nírí wípé wọ́n fẹ́ gbàjọba mọ́ yín lọ́wọ́.
Akọni, àwọn akọni èèyàn.
Lóòótọ́ iye n tó ti lọ ó ti lọ, n tó ṣẹlẹ̀ dẹ̀ ti ṣẹlẹ̀, àmọ́ ẹ jẹ́ ká fi tùbínùbí ká fi yanjú ẹ̀.
Rárá o. ká fi yanjú ẹ̀.
Ẹ a ò ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa, Ọ̀rọ̀ tó ń Lọ.
Ẹ ṣé.
Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J o. Ẹ dágbére fún àwọn èèyàn wa.
A kí gbogbo lélẹ̀ kan sí i pé a kú ètò látọ̀rọ̀. DJ Babs, ẹ sì kú ohun agbára Ọlọ́run, a ní ṣàṣetì. Àwọn gbogbo ilé tó ń gbọ́ wa náà, wọ́n ní ṣàṣetì. Mo fàsìkò yìí dágbére pé ìpàdé wa bí oyin ó tún di ọ̀la. Èmi ọmọ yín, olólùfẹ́ yín tí gbogbo wa mọ̀ sí TJ of Ghana náà ni mo kí wa pé ó dàbọ̀.
A ò ní rí jù báyìí lọ lápá bí. Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Lágbára Elédùmarè, àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa dé bá. Láti ilé agodo, láti ilé agbára lọ́hùn, àti ọ̀dọ̀ CEO wa Alhaji Quadri Hamzat, à ń kí yín pé ó dàárọ̀ o, ká sùn láyọ̀, ká jí láyọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.